Ìdí tí ìpínlẹ̀ Èkó ṣe jẹ́ ọ̀kan lára àwọn ìlú tó burú jù láti gbé. Àjọ ètò káràkátà kan lágbàáyé ṣàpèjúwe ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí agbègbè kẹrin tó burú jù láti gbé ní àgbáyé. Àjọ Economist Intelligence Unit tí wọ́n gbé àtẹ̀jáde 2023 Global Liveability Report jáde ló sọ bẹ́ẹ̀. Àjọ náà ló máa ń gbé àwọn àtẹ̀jáde báyìí jáde lọ́dọọdún lábẹ́ àjọ Economics of London. Àtẹ̀jáde náà ṣe àgbéyẹ̀wò ìlú 93. Ní ọdún 2022, ipò kejì ní ìpínlẹ̀ Èkó ṣe nínú àwọn ìpínlẹ̀ tí kò ṣeé gbé ní àgbáyé, tí wọ́n sì di ipò náà mú fún ọdún 2. Àmọ́ àjọ náà ní bí ó tilẹ̀ jẹ́ pé ipò kẹrin ni wọ́n ṣe, àwọn nǹkan ti yí padà ní àwọn ìlú bíi Èkó ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìlú Algiers ní orílẹ̀-èdè Algeria. Àwọn ẹ̀ka ètò ẹ̀kọ́ àti ẹ̀ka ètò ìlera ti ní ìtẹ̀síwájú ju àtẹ̀yìnwá lọ. Àjọ náà ṣe àpèjúwe àwọn ìlú méjèèjì gẹ́gẹ́ bí eléyìí tí káràkátà wọn gbérí sókè tí wọ́n sì ń kó àwọn nǹkan amáyédẹrùn bíi ètò ìmúṣagbára lọ sí òkè òkun. Bákan náà ni ìpínlẹ̀ Èkó ti jẹ àǹfààní ìdàgbàsókè ní ẹ̀ka epo rọ̀bì ní àgbáyé. Àwọn ìlú tí ìpínlẹ̀ Èkó ṣe àgbá fún ní Algiers ní Algeria, Tripoli ní Libya àti Damascus tí í ṣe olú ìlú Syria. Ọdúnladé Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.